Ọjọ́ 2 ló kù ó tí a fi mọ ibi tí ọ̀rọ̀ Láfíndárà tí ó padà já sí o, lẹ́yìn ìgbà tí Rónkẹ́, ìyàwó tí wọ́n fẹ́ lé Láfíndárà, tí ó tì í ṣubú. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí i. Fíìmù tí a ti ń retí apá kẹta rẹ̀, Láfíndárà apá kẹta, ni wọ́n ti kéde fún wa ìgbà tí apá kẹta rẹ̀ ó jáde. Wọ́n ní ká máa retí apá kẹta rẹ̀ ní ọjọ́ Wednesday, ìyẹn 19th of August ni wọ́n gbé apá kẹta Láfíndárà jáde. Ẹ̀yin tí ẹ bá sì wo apá kìíní àti apá kejì Láfíndárà, ẹ tètè lọ wò lórí Yorùbá Premium Plus, ó wà níbẹ̀. Fíìmù náà ò ṣe é mọ́ wò, ìròyìn ò sì tá fojúbà tí a bá ní ká fẹnu ròyìn fún yín. Àfi kẹ́yìn náà tètè lọ wo apá kìíní àti apá kejì kí wọ́n tó gbé apá kẹta Láfíndárà jáde fún wa ní ọjọ́ Wednesday tí wọ́n kéde. Ẹ̀yin tí ẹ ti wo Láfíndárà apá kìíní àti apá kejì, ẹ jẹ́ ká jọ ránra wa létí nǹkan tó ṣẹlẹ̀ nínú apá kìíní àti apá kejì bí a ṣe ń retí apá kẹta. Tí ẹ bá rántí, tí ẹ bá gbàgbé, Láfíndárà ni ó gboyún nígbà tí wọ́n rán lọ sí ilé ẹ̀kọ́ kó lọ kàwé níbẹ̀. Lẹ́yìn ìgbà tí Láfíndárà gboyún ni ìyá rẹ̀ ṣe wedding àpàpàǹdodo fún, tí ó sì ti lọ ilé ọkọ ní ọ̀pọ̀pọ̀n. Nígbà tí Láfíndárà dé ilé ọkọ ní ìyá rẹ̀ ń fún ní ìmọ̀ràn oríṣiríṣi bí ó ṣe máa bá ìyáálé rẹ̀ jà. Látìgbà tí Láfíndárà ti wá dénú ilé ọkọ tí ò jẹ́ kí ilé ọkọ gbádùn ní ọkọ tún lọ fẹ́ ìyàwó kẹta. Ọkọ náà gba ìmọ̀ràn, ó lọ fẹ́ ìyàwó kẹta lé Láfíndárà. Ọláyínká tí ò lè dánú rò, tí ó jẹ́ ọkọ Láfíndárà tó ń gbàmọ̀ràn káàkiri. Lẹ́yìn ìgbà tó sì fẹ́ ìyàwó kẹta, ojú rẹ̀ sì já, ilé náà ò tòrò. Ṣùgbọ́n nínú ìpolówó tí wọ́n fi hàn wá pé ó wà nínú apá kẹta, bóyá àlá ni o, bóyá ẹnìkan rántí ni o, àti mọ̀ o. Ìgbà tí wọ́n bá gbé Láfíndárà apá kẹta jáde ni a mọ̀ o. Níbẹ̀ ni a ti rí tí ìyá Láfíndárà tó sọ pé iṣẹ́ tí ọmọ òun ń jẹ lára Ọláyínká tí ó jẹ́ ọkọ Láfíndárà, òun náà fẹ́ jẹ́ ní tipátipá o, tí ó sì sọ pé kí wọ́n bóun fi yàrá kan sílẹ̀ pé òun padà bọ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kan. Abẹ́rí pé ó ti lágbára báyìí, ìyá fẹ́ jẹ iṣẹ́ tí ọmọ rẹ̀ ń jẹ, níbo náà ti ń ṣerú ẹ̀? Ọkọ Láfíndárà ò sì fẹ́ gbà, ìyẹn Ọláyínká. Bóyá ẹnìkan wá lálàá nínú wọn ni, bóyá wọ́n rántí nǹkan tó ti ṣe sẹ́yìn ni, àti mọ̀. Inú apá kẹta Láfíndárà ni a ti mọ bí ọ̀rọ̀ wọn ṣe jẹ́ o, torí nǹkan tí wọ́n fi hàn wá nínú ìpolówó tí wọ́n fi hàn wá, wọn ò jẹ́ ká mọ̀ bóyá Láfíndárà ti jí àbí kò tíì jí. Gbogbo ẹ̀ ṣáà di ọjọ́ Wednesday tí wọ́n gbé Láfíndárà apá kẹta jáde, torí Láfíndárà ṣubú nínú apá kejì tí ẹ bá gbàgbé, tí Rónkẹ́ tí ó jẹ́ ìyàwó kẹta tó ti Láfíndárà ṣubú. Àti mọ̀ bóyá Láfíndárà jí ni, bóyá òun ló ṣì ń lálàá ni. Gbogbo ẹ̀ ṣáà di ọjọ́ Wednesday ní on the 19th of August láàmú ibi tí ọ̀rọ̀ Láfíndárà já sí, àti ìyá tó lòun fẹ́ máa jẹ iṣẹ́ ọmọ, iṣẹ́ tí ọmọ òun ń jẹ pò náà fẹ́ máa jẹ ń bẹ̀. Ìgbà náà la mọ̀ bí ọ̀rọ̀ wọn ṣe jẹ́ o. Ẹ̀yin tí ẹ bá sì wo Láfíndárà apá kìíní àti apá kejì, ẹ tètè lọ wo lórí Yorùbá Premium Plus. Ẹ má jẹ́ wọ́n ròyìn Láfíndárà fún yín, ẹ tètè lọ wò ó. Ẹ̀yin tí ẹ bá sì ti wo Láfíndárà, ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ tí ẹ rí kọ́ nínú fíìmù yìí àti ìmọ̀ràn àti ìyànjú tí ẹ lè gba Láfíndárà àti ìyá rẹ̀ o.